Mi ò ní í jẹ́ kí Tinubu géka àbámọ̀ jẹ lórí yíyàn mí sípò mínísítà, Wike ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers àná, Nyesom Wike, ti ní lóòótọ́ lòun mọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn míì ni wọ́n wà nílẹ̀ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóó wo òun ṣùnṣùn tó sì fi ipò mínísítà dá òun lọ́lá. Ó lóun kò ní í jẹ́ kí Tinubu géka àbámọ̀ jẹ lórí ìyànsípò náà. Wike sọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ yìí lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù keje ọdún 2023 yìí, nígbà tó ń farahàn níwájú àwọn aṣòfin àgbà láti ṣàlàyé ara ẹ̀ lórí ìwádìí tí wọ́n ń ṣe fún àwọn tó fẹ́ẹ́ di mínísítà nínú ìṣèjọba Tinubu yìí. Ẹ ó rántí pé Wike nìkan ṣoṣo ní àgbà ẹgbẹ́ òṣèlú alátakò tó ní kìmí jùlọ, People's Democratic Party (PDP), tí Tinubu forúkọ ẹ̀ sí ara àwọn 28 tí yóò bá ṣèjọba gẹ́gẹ́ bíi mínísítà lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Òun ni gómìnà ìpínlẹ̀ Rivers láti ọdún 2015 sí 2023. Nígbà tí Wike ń sọ̀rọ̀ níwájú àwọn sẹ́nẹ́tọ̀ ọ̀hún, ó ní àrùn ojú ni kì í ṣàrùn imú, pé kedere ló hàn sáwọn èèyàn pé òun yàtọ̀ láàrin àwọn gómìnà lásìkò tóun fi wà lórí àlééfà nípínlẹ̀ Rivers. Ó fẹ́rẹ̀ jẹ́ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ lòun ń ṣe àwọn iṣẹ́ àkànṣe kan tẹ̀lé òmíì, òun yí ìrísí àti ìdàgbàsókè ìlú Port Harcourt padà, àti pé láàrin ọdún 4 òun ò fi ọjọ́ kan ṣoṣo báyìí sùn sẹ́yìn òde ìpínlẹ̀ òun, níṣẹ́ lòun fìdí mọ́lé tóun gbájúmọ́ ìṣèjọba rere fún ìpínlẹ̀ náà. Ó léyìí ti jẹ́ kóun mọ̀ pé téèyàn bá nífẹ̀ẹ́ àwọn aráàlú lóòótọ́, téèyàn sì ní àfojúsùn gidi, ọ̀rọ̀ mímú àtúnṣe bá orílẹ̀-èdè yìí kì í ṣe àléèbá rárá, ó ló ṣeé ṣe dáadáa. Ó wáá kádìí àlàyé rẹ̀ ọ̀hún pé nígbà tí Tinubu yan òun láti ṣe mínísítà yìí, bó tilẹ̀ jẹ́ pé òun ti ṣe é rí, ó lóun mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló wà nílẹ̀ tí wọ́n jẹ́ mínísítà torí wọ́n ti ṣe gómìnà rí. Àmọ́ òun béèrè pé kí ni wọn yóò ṣe tí wọ́n bá dépò, ǹjẹ́ wọn yóò fi tọkàntara ṣiṣẹ́ sin ìlú? Mo dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu pé ó yàn mí. Mo gbàgbọ́, mo sì mọ bí ààrẹ ṣe ń dàníyàn tó láti wá ojútùú síṣòro Nàìjíríà lọ́kàn rẹ̀. Kò sóhun tó yẹ ju ká gbárùkù tì í lọ. Mo fẹ́ẹ́ fi dá yín lójú pé tẹ́ ẹ bá buwọ́ lu ìyànsípò mi láti di mínísítà, mi ò ní í jẹ́ kí ààrẹ géka àbámọ̀ jẹ lórí yíyàn tó yàn mí yìí. Bẹ́ẹ̀ ni Wike sọ ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.